Bí mo ti wí nísìnyí, ó ti lé ní tó lé lógún ọdún tí gbogbo wa máa tẹ̀lé bàbá wa Alhaji àgbà wá sóde àfá àgbà.
Rahmatan wasi'a.
Tí gbogbo owó tún wá rè ní àlùbáríkà wa. A máa tẹ̀lé bàbá wa Alhaji àgbà wá tá a bá fẹ́ parí síta min Shawwal, tí bàbá lọ́ǹṣì ẹ̀ fún wa pé sunna Nabi Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Síta min Shawwal. Bàbá wa Khalifatul Adabiyyin.
Adama Allahu hayatahu.
Mo gbà yọ̀ǹda báyìí pé lábẹ́ kúlú aláwù mẹ́ta tá a ṣe, tó ṣe pé àwọn tó ní kúlú aláwù náà, àwọn náà ni bàbá wa àfáàgbà
Rahimahullah.
tí wọ́n pilẹ̀ gbogbo oríire yìí àti gbogbo àwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀ tí wọ́n ń bẹ níwájú Ọlọ́hun. Lábẹ́ kúlú aláwù mẹ́ta yìí, bàbá wa Alhaji àgbà
Rahimahullahu rahmatan wasi'a.
Al-Mufti al-Awwal li Madinati Ilorin wa dawa'iha.
Rahimahullah.
Àti gbogbo àwọn tí wọ́n tara wọn jáde. Bọ́lọ̀ bá wọn láàfẹ́ tá a ní sí wọn, tá a ní sọ́lọ́run lára wọn náà. Gbogbo ẹnì kọ̀ọ̀kan táwa náà tara wọn jáde tí wọ́n ń bẹ níwájú Ọlọ́hun, àwọn náà jẹ́nu kúrò aláwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Insha Allah.
Gbogbo ẹ̀yin afáwa tẹ́ wà níkàlẹ̀, ẹ dákun, mo kí yín púpọ̀. Ọjọ́ ti lọ púpọ̀. Àfáwa gbà ni mo bá tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́.
Adama Allahu hayatahu.
Ẹ dákun, ẹ já wíbẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Adama Allahu hayatahu.
Bàbá alájàgbọ́n ni Malam Bukhari kọ̀hún. Allahu Akbar. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ó yàtọ̀, bẹ́ẹ̀ bá ń wòyàn ó yàtọ̀, kọ́dà bẹ́ẹ̀ bá ń rìn ọ̀tọ̀ ni.
Allahu hayatahu.
Allahu Akbar. Mo kí yín púpọ̀. Ẹkùṣẹ́ ẹ̀kọ́ ìgbàgbé àná.
Akbar.
Allahu Akbar.
Rahmakumullah.
Ọlọ́run a dúpẹ́.
Alhamdulillah.
Ọmọ dáa kéèyàn ọrùn máa ń lè kéwò gbogbo mùsùlùmí. Àsóníkéwó ló ní ìjẹta ló lànà ló lòní. Kódà látà ọlátà adájú kọ yóò oníkéwó náà ní ọ̀padà ní. Kò sí ń tọ́fà kọjá pé Al-Qur'ani ta so mọ́. Bàbá wa, my Lord Honourable Justice Abdulrahim Ahmad Sai.
Adama Allahu hayatahu.
Adúpẹ́.
Alhamdulillah.
Ẹ̀san àwọn ẹni Ọlọ́run lẹ́yìn náà. Bàbá tẹ tara wọn jáde, báwọn náà ti jòkó ti bàbá ni. Ẹ dákun, àlùmọ́ Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wá sí kún ara wa púpọ̀. Gbogbo wa bá ti jòkó yìí, wá sí ni wá. Òun ni oníjọ́kọ̀rọ̀ mi ọ̀pọ̀. Man arafa anna kalamahu min amalihi qalla kalamuhu.
Allah.
Gbogbo ẹni tó bá mọ̀ yí pé gbogbo tí ń jáde lẹ́nu ohun tó ń fẹnu sọ, ara ṣẹ́ òun ni tó fi hàn ojú àlèkè àmọ̀ pé tó wí ni. Bẹ́ẹ̀ bá ti mà bẹ́ẹ̀ níwọ̀n bá ní ọ sọ̀rọ̀ mà, èyàn ó sì sọ tí ó jáde lẹ́nu ẹ̀. Man arafa anna kalamahu min amalihi qalla kalamuhu. Ẹ dákun ní yẹ wa bisimilahi kúlú wàláhu mẹ́ta mẹ́ta fún bàbá wa fàgbà àtàwọn tó bí wọn, bàbá wa Lájí àgbà àti gbogbo àwọn tí wọ́n tara wọn jáde tí wọ́n bá wọn ṣe wàhálà nínú Islam. Ọlọ́mọṣà bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Bisimilahi kúlú wàláhu mẹ́ta mẹ́ta.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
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 Bàbá wa gba aláṣẹ wọn bẹ níjòkó.
Dama Allahu hayatahu.
Bàbá wa Kími Yẹ́hù wọn bẹ níjòkó.
Allahu hayatahu.
The chairman Ansarul Islam Ìlọrin branch wọ́n wà níbí.
Dama Allahu hayatahu.
Àfáwà Khalifa ọlọ́dán.
Dama Allahu
Allahu Akbar. Ìtẹ́ jogún lára àwọn tó bí yín náà ni.
Allahu akbar.
Ọlọ́run wọlá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Máa fi tawaqqufi min salamin fa ila al-amami ila al-amam. Àlùbáríkà náà Ọlọ́run jọ máa pọ̀ sí i.
Àmín.
Bàbá wa gbà ní nígúnníyà, mo kí yín púpọ̀.
Hayatahu.
Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn ìyá wa, àwọn ìyá àlùbáríkà. Ẹ dákun, ẹ jẹ́ ń pè báyìí pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ìjókòó wa níbí nírọ̀lẹ́ yìí, bá a bá pè ní súnà, kò tí pọ̀ jù. Ní téèyàn máa ṣe lára wọn, téèyàn máa gba aládàmbẹ̀ náà ni wọ́n ń pè ní súnà. Èyí tí bàbá wa Alhaji Àgbà lọ́ǹchì fún wa kí bàbá tó fayé lẹ̀, gẹ́gẹ́ bí tá a máa wí pé ọmọdé kí n ṣe dáadáa, tó bá ṣe wípé gbígbẹ̀yìn àwọn tó bá ṣe dáadáa tí máa rí ní ọmọdé kí n ṣe dáadáa.
إذا شئت أن تبقى من الدار عائشة.
Allahu akbar.
من الدار عائشة.
Tazawwad jamilan.
تزود جميلا عاجلا دون آجل.
Idha shi'ta an tabqa mada dahri aishan.
إذا شئت أن تبقى مدى الدار عائشة.
Gbogbo àwọn tí wọ́n lọ́ǹchì aburú síbi tán lọ́ǹchì ẹ̀ sí nìsín. Gbogbo ìgbà tí kálukú bá ń ṣe aburú náà, àwọn náà máa gbẹ̀san tí wọ́n lálẹ́ kìyàmà.
تزود جميلا عاجلا دون آجل.
Allahu akbar. Allahu akbar.
تزود جميلا عاجلا دون آجل.
Àti lọ ayé débi pé tó bá wọn kálukú wọn máa ṣe, kò sí tẹ́yìn ó ṣe tí ò ní gbẹ̀san ẹ̀. Muallimu nasi bisiratihi khairu min muallimi nasi bilisanihi. Àṣé ká máa wo àfáà báyìí, ká máa wo àfáà báyìí, bá ti máa wo bàbá Alhaji Àgbà tá ń kẹ́kọ̀ọ́, tá máa wo Ọlọ́run lára wọn báyìí, tá sì máa ṣe wáàsí lára wọn. Àsọdájọ èyí tí ń ṣe fatafata tí ò níwà lọ. Ẹ dákun, àlùmọ̀ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ ń gbé wáàsí látọ̀dọ̀ bàbá wa àfáà àgbà.
Rahimahullahu rahmatan wasi'a.
Káwá bira wa pé àṣírí wo ni wọ́n lò tọ́rọ̀ wọn fi rí bẹ́ẹ̀. Wọn ò sí láyé mọ́, à ń dákọ wọn. Kúkú láyé bàbá wa àfáàgbà ní 1924 ni bàbá wa àfáàgbà ti kú láyé 1924. Bàbá wa Alhaji Àgbà wọlé kéwú ní 1919 sí 1920. Ìtàn bẹ́ẹ̀lẹ̀ tọ́kọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé gbangba la ti ń sọ yìí pọ̀lọ́ ọtọ́rìtì ni, ọ̀sán la sì ń sọ, kìí sòrù. Bàbá wa àfáàgbà kú láyé 1924. Èyí tó yẹ ká bira wa ni pé ọjà téèyàn dálẹ̀ láti 1924, ká tiẹ̀ sọ pé láti ìgbà náà, ká má sọgbà tí wọ́n lò láyé, ká sọgbà tí wọ́n kú láyé, ká wá ní ọjà tí èèyàn dálẹ̀ tó ń tọ̀ wọ́n sì ti kú láyé láti 1924, òun ni ọ̀wá túdò ní.
إذا شئت أن تبقى مدى دار عائشة تزود جميلا عاجلا دون آجل.
Allahu akbar.
تزود جميلا عاجلا دون آجل.
Bá a bá ti ìṣirò bọ́ pé bàbá àfáàgbà kú láyé 1924, ó di 99 years tán kú láyé báyìí.
Rahimahullahu.
Àlùmọ̀ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Inú ilé tẹ dájú kọ yìí náà nífa, inú ilé tá wà ń bẹ̀ yìí náà nífa, ó ti lé ní 100.
La ilaha illallah.
Pẹ̀lú kàlẹ́ndà tá ń lò nísìn, ó ti lé ní 100 years tí bàbá wa àfáàgbà ti kú láyé. Ìtọ́ yẹn kábíra wa ni pé kọ́dà bá a ti wà láyé yìí, amọ̀jà tí wọ́n dálẹ̀ bá a ti wà láyé ńgbà wọn bí wà yìí, tọ́jà náà ò sí mọ́.
La ilaha illallah.
Ẹni ó dájà lẹ̀ ń bẹ láyé, wọn ò sì máa pé ń bẹ láyé mọ́.
Tazawwadi jamila.
Ẹ̀dá gbogbo tó bá wù kálukú máa ṣe.
Duna ajili.
Allahu akbar.
Tazawwadi jamila. Ajila duna ajili.
Àtàlífà bàbá wa fàgbà àti bàbá wa Khalifatul Adabi yìí, bá a ti ń wò wọn, bàbá wa fàgbà náà là ń wò yìí, bàbá Sheikhuna Tajul Adabi àwọn náà là ń wò yìí. Bàbá wa fàgbà kúrò láyé 1924.
Allah.
Bàbá wa Alhaji Àgbà sì wọlé tó ní 1919 sí 1920. Gbogbo tí bàbá lò ń lè kéwò ọjọ́ ọdún 4 sí 3 lọ. Ètí mo fẹ́ káwò ń bẹ̀ ni pé àṣẹ má kana lillahi dáàmà wà tasọ̀l wà má kana li ghayri llahi inqata'a wa infasala.
La ilaha illallah.
Má kana lillah, gbogbo tó bá ṣe pé torí Ọlọ́run la bá fi dálẹ̀, tó nípìnlẹ̀ tọ́lọ́run nínú, tí ọ̀sẹ́ nìkan tó lè lúgọ sábẹ̀ ẹ̀ka kan fọ́lọ́hun.
Bọ́ bá dá nǹkan kan lẹ̀, tó bá ṣe pàníyàn kan ló fi dá lẹ̀, kìí ṣe torí Ọlọ́run, àṣírí ọ̀padà tú náà ni.
Allahu akbar.
Torí pé èèyàn ò lè kàyà kó tún wá kẹ́yìn. Wọ́n sì ní kò ní yẹni yẹni kí lè ọmọ sùú.
Rahmakumullah.
Pé ha ọyẹ lágbájá púpọ̀, kódà ń gbóngbò dóde ilẹ̀ kò sẹ́ni tí ò sí ń bẹ̀, ilẹ̀ ọ̀padà sú náà ni.
Tazawwad jamila.
Allahu akbar.
Ajila duna ajili.
Allahu akbar.
Tazawwad jamila. Ajila duna ajili.
Idha shi'ta an tabqa mada dahri Aisha.
Aisha. Tazawwad jamila. Ajila duna ajili.
Àfáwà gba aláyé, ẹ máa wọlẹ̀.
Jamila.
Bàbá wa Dr. Muhammad Al-Kamil Ahmad, wọ́n ní ẹ wá kàn bàbá. Àwọn àfáwà gba aláyé nù.
Idha shi'ta an tabqa.
Allahu akbar.
Mada dar
Àwọn bàbá Imam Shafi'i, wọ́n ní ẹ máa wọlẹ̀.
Tazawwad jamila. Ajila duna ajili.
Allahu akbar.
Tazawwad jamila. Ajila duna ajili.
Idha shi'ta an tabqa mada dari Aisha. Ìwọ tó fẹ́ ṣẹ́kù sáyé, ọ̀ ń bẹ òsí ọfẹ́ ká máa dákọ̀ rẹ̀.
Mada dar Aisha.
Àfọ́ ọmọlẹ̀ yóò sí mbẹ̀.
Kiramakumullah.
Idha shi'ta an tabqa mada dari Aisha.
إذا شئت أن تبقى مدى الدار عائشة.
Allahu akbar.
تزوج جميلا عاجلا دون عاجل.
Ẹ dákun, àwọn àlùmọ̀ Anábì Muhammad. Ìtọ́ yẹn kábìra wa ni pé nígbà tá àfá àgbà kò láyé 1924, tá wá ti ìṣiròbọ́ tó ti lé ní 100 ọdún tán ti kò láyé, káwá ní ọjà tá àfá dálẹ̀ láwá nádò ní ààrí mi ìná. Bàbá wa Lájí Àgbà ṣe tẹ̀fùsírù lẹ́kọ̀ọ́, wọ́n fi tí ó tó 84, 85 years ní bàbá fi ṣe tẹ̀fùsírì lẹ́kọ̀ọ́. Ní 1993 la ṣe Alukurani, aṣọ Alukurani kalẹ̀ lẹ́kọ̀ọ́, tí bàbá ní ó di odidi Alukurani márùn tí mo tú. A sì gbọ́lọ̀hún tóbi. Ó di odidi Alukurani márùn tí mo tú láti Súratul Fatiha dé parí. Níta ṣọ̀gbọ́n wọ́n wá kà pé odidi Alukurani márùn márùn tí bàbá tú yìí, ọdún mélòó ni wọ́n fi tú? Ó wá jẹ́ 85 years.
إذا شئت أن تبقى مدى الدار عائشة.
Allahu akbar. La ilaha illallah. Allahu akbar.
تزود جميلا آجلا دون عاجل.
Ẹ dákun, wá àṣìṣe mo fẹ́ ká mú bẹ̀ ni pé kéèyàn sọ̀rọ̀ 85 years láyé, ká mọ̀ wá gbọ́ ọ̀rọ̀ náà padà, kọ́ mọ̀ wá sí pé ẹpa eléyìí kò sí gbọ́ mọ́, kò sínú ọ̀rọ̀ bàbá, pé eléyìí ọ̀bá gbà mú mọ́, ah, eléyìí pọ̀ jù, kò sínú ọ̀rọ̀ bàbá. Wọn ò ní búyàn, wọn ò ní pẹ́gàn yàn, wọn ò ní ṣe tàwí láti kan tó wà tó Al-Kùránì bọ́lọ́hun òtítù. Ẹ dákun, àlúmọ̀ Ànábì Muhammad, bàbá fẹ́ máa dààmú ara wọn nìkan ló kù. Kò sí wà tuntun kan tá gbọ́ kọjá ká padà sọ́dọ̀ àwọn tí wọ́n lò lánàá, bó ni wọ́n ti lò tí wọ́n kọsẹ̀. Ẹ dákun, èyí tí mo wá mú wá ní aliwasọ́yá àlàáṣírù. Ìyàwó Muallimatu, Allahu akbar, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà ara fún yín.
إذا
Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà ara fún yín.
أن تبقى مدى الدار عائشة.
Allahu akbar. Allahu akbar.
تزوج جميلا آجلا دون عاجل.
Inú tí bàbá lọ́ǹchì kalẹ̀ kan tó lọ ní, ẹ dákun, a máa tẹnu ma, kò sẹ́nìkan tí ó jẹ́ hálùsúnnà, àbí kò sẹ́yìn tí ò ní jẹ́ hálùsúnnà tí ó wà lè Jánnà o. Ẹ dákun, ẹ má jẹ́ kí àṣejù àwọn extremism, àwọn èèyàn àṣejù tí wàhálà àwọn pọ̀ nínú ẹ̀sìn, ẹ má jẹ́ wọ́n mú yín kọlù ànábì Muhammad.
Ẹnìkan ò ní wà lìjánà àfi tó bá jẹ́ hálùsúnà. Torí kí ní jẹ́ Islam? Islam náà ni súnà. Wà súnnàtú hiya Islam. Kódà tó bá dijọ́ àlèkè àmà tọ́rọ̀ fẹ́ yíwọ́, tọ́lọ̀ ń gbé wa sórí òṣùwọ̀n lórí àwọn ọ̀ràn yẹn tó ní a máa ṣe tó wá fúyẹ́. Wọ́n ní súnà yìí lókù tọ́lọ̀ wọn lọ mú níbẹ̀ tí ó fi ọgùnmẹ́ntì ọ̀ràn yẹn tẹ́lú mi ó bara inú àlìjánà.
Allahu akbar.
Ẹ dákun, ẹ má jẹ́ kí wàhálà àwọn ọmọ yín kọlù Ànábì Muhammad. Ẹ̀yin náà ti mọ wàhálà wọn, wọn ò ní kírun lẹ́yìn yín. Kọ́dà bí ẹ bá ń jẹun lọ́wọ́, ẹ má jẹun lọ bẹ̀ wọn jù. Kọ́dà bí ẹ sálámà sí wọn, wọn ò ní dáhùn sálámà. Ẹ dákun, ẹnìkan ò ní wà lìjánà láì ní má jẹ́ hálù súnà. Torí pé tá ń pè ní hálù súnà làwọn tí wọ́n ṣe Ìsìláàmù gẹ́gẹ́ bí Ànábì Muhammad ti ṣe. Wọ́n wá nínú súnà Ànábì Muhammad tí bàbá wa Lájí Àgbà fi kalẹ̀ fún wa kan tó lọ, òun ni ká jòkó wá sí. Bàbá wa béèrè pé ń bọ bàbá ti rí i, bàbá ò rí ibi méjì tó junú Àlùkùránì lọ. Fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ọlọ́run lẹ́yìn nìkan lẹ́ẹ̀ máa sọ̀rọ̀ tí ò ní wúlò. Àmọ́ tó bá ṣe pé wàásí lẹ̀ ń ṣe, Àlùkùránì lẹ̀ sì fi ń ṣe wàásí, wàláhì yóò wúlò. Àlùkùránì ló wí bẹ́ẹ̀. Bàbá wa lọ́ǹṣì kalẹ̀ fún wa pé bá a bá gbààwẹ̀ Ramadan tán, tá a ti gbọ́ wàásí 30, ẹ̀rí àwẹ̀ Ramadana tó ṣe pé tó bá kù oṣù 6 tí ó súnmọ́, làwọn ẹni ire, láwọn àlùfáà, láwọn àlùfáà gidi ni wọ́n ti máa palẹ̀ mọ́ kalẹ̀ pé àwọn fẹ́ pàdé àwẹ̀ Ramadana lẹ́ṣù 6 tí Ramadana bá ń bọ̀ wá. Àjòkóńjò ní aronú ronú ti pé Ọlọ́run máa láàánú wa púpọ̀ o, ọba tó láàánú púpọ̀ lọ́lọ́run. Bọ́lọ́run ọba mú àwẹ̀ Ramadana wá fáwọn mùmínì, tá a bá wọnú fáìlì ẹlòmíì lóṣù 11 ẹ̀ṣẹ̀ ló kún bẹ̀. Lẹ́nu gbàtàwẹ̀ parí yìí náà nísìn, Ọlọ́run ọmọ ibi tẹ́lòmíì ti dé. La ilaha illallah. Ní àwẹ̀ Ramadana tó ṣe pé bá a bá gbà tán, bá ti gbà tán yìí, àwọn ẹni rí wọ́n tún wá ṣàdúrà lóṣù 6 pé wọ́n Ọlọ́run, Ramadana tá a gbà tán yìí gbà lọ́wọ́ wa. Ramadana tó ṣe wípé law qila li ahlil quburi tamannaw latamannaw yawma min ayyami Ramadan. Àwọn tá a bò mánú sáré, Àfáà Tajudeen, ra'aytu salaha li mar'i yuslihu ahlahu.
رأيت صلاح المرء يصلح أهله.
Wa yudihumu da'u li fasadi idha fasada.
ويودعهم داء الفساد، داء الفساد إذا فسد.
Yu'azzamu fi dunya bi fadli salahihi.
يعظم في الدنيا بفضل صلائها.
Wa yuhfazu ba'da al-mawti fil ahli wal walad.
ويحفظ بعد الموت في الأرض والولد.
Gbogbo àwọn tá a ṣe sínú sàárè, tẹ́lòmíì tí ń bẹ̀ẹ̀bẹ̀ lọ́gọ́rùn ọdún sẹ́yìn, ẹlòmíì ń bẹnu sàárè 50 years ní tí ń bẹnu sàárè, kọ́dà ẹlòmíì 200 years ní bẹnu sàárè. Àwọn àfáà wa ní law qila li ahlil quburi tamannaw, bí ẹ bá fún àwọn tí ń bẹnu sàárè ní opportunity pé ẹ béèrè tó wù yín lọ́dọ̀ Ọlọ́run, pé ẹ béèrè, ẹ tọrọ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà nù sàárè, kí lẹ fẹ́ ká ṣe fún yín? Ẹ̀rí latamannaw yawma min ayyami Ramadan. Ètí wọn bá béèrè lọ́dọ̀ Ọlọ́run ní pé wọ́n Ọlọ́run dá wa padà sáyé ká wá lọ́jọ́ kan péré nínú oṣù Ramadana, ìjọ kan péré tá a mọ iye yìí. Ẹ dákun, bàbá wa gbé kalẹ̀ ní súnà wípé tá a bá gba àwẹ̀ Ramadana tán, ẹ má jẹ́ àgbàgbé àsọ́lẹ̀ ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Àwọn Yorùbá ànábì dáadáa.
رأيت صلاح المرء يصلح أهله.
Allahu akbar.
ويعديهم داء الفساد إذا فسد.
Allahu akbar. Ẹni ó bá ṣe dáadáa yẹ kọ́ mọ̀ pé òun nìkan kọ́ lòun jẹ́.
Ẹ dákun àlùmọ́ Ànábì Muhammad. Bàbá wa ní tá Ànábì wí ni pé man sọ́mà Ramadana thumma atba'ahu sittan min Shawwali faka annama sọ́mà dahra kulla. Allahu akbar.
رأيت
Àfáwọn àgbà yára.
صلاح المرء يصلح أهله
Allahu Akbar. Allahu akbar.
ويهديهم
Àfáwọn àgbà yára.
الفساد إذا فسد.
International Mission of Ansarul Islam.
يعظم في الدنيا
Ahlan wa sahlan wa marhaban bikum.
بفضل صلاحه.
Oh, Allahu akbar.
ويحفظ بعد الموت في الأهل والولد.
Wá sí iná là ń ṣe lọ́wọ́ pé àmọ́dá kéèyàn ó ṣe dáadáa.
يعظم
Àfáwọn àgbà yára. Allahu akbar. Allahu akbar. Bẹ́ẹ̀ bá súnmọ́ yóò súnmọ́ gbóòrùn Ànábì Muhammad lára wa sallallahu alaihi wa sallam. Ẹkùnrin bàbá lọ́lọ́wọ́ gbà yóò fà lùbáríkà sí. Ẹ dákun àlùmọ́ Ànábì Muhammad.
رأيت صلاح المرء يصلح أهله ويهديهم داء الفساد إذا فسد.
Allahu akbar. Àfáwọn àgbà yára, ahlan wa sahlan wa marhaban bikum. Allahu akbar. Allahu akbar.
ويحفظ بعد الموت في الأهل والولد.
Ahlan wa sahlan wa marhaban bikum. Oh.
يعظم
Látijọ́ tẹ́ ti kú nlé, gbogbo ayé lọ́mọ̀ pẹ̀ sí nlé. Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
صلاحه.
Wáyé fásù bá dalẹ̀ mọ́wó ti fi ahli wal walad.
بعد الموت في الأهل والولد.
Ẹ dákun àwọn ọjọ́ Ànábì Muhammad. Súnà Ànábì ní kágbàwẹ̀ mẹ́fà tá ń gbà yìí. Ta ní bàbá wa Lájí Àgbà ni wọ́n lọ́ǹṣẹ̀ ẹ̀ fún wa kán tó kú láyé. Ipe Ànábì níbi ẹ bá gbàwẹ̀ Ramadan tán, sallallahu alaihi wasallam. Ẹ má jẹ́ ọ̀rẹ́ yín. Ẹ wá gba àwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal tá a wà yìí. Àmọ́ táwọn àfọ́nṣẹ́ rí àwọn ni pé kìí ṣe pé kó tẹ̀léra wọn nínú oṣù Shawwal. Dandan kọ́, àmọ́ kò gbọ́dọ̀ bọ́ sí oṣù míì inú oṣù Shawwal yìí lẹ gbọ́dọ̀ gba mẹ́fà náà. Sallallahu alaihi wasallam. Ànábì wa lẹ́ni tó bá gbà á. Sallallahu alaihi wasallam.
يعظم في الدنيا بفضل صلاحه.
Allahu akbar. Allahu akbar.
ويحفظ بعد الموت في الأهل والولد.
Ẹni ó bá gbààwẹ̀ mẹ́fà lẹ́yìn Ramadan, faka annama sọ́mà dáhàrà kulla. Ànábì ní bí ìgbà tó fi gbogbo ọjọ́ ayé gbààwẹ̀ tán ni. Ẹ̀rí, ó tún ní kánà kásìyàmì dáhàrì. Ó dàbí ẹni tó gbààwẹ̀ ọdún kan ni, ẹni tó bá gbààwẹ̀ mẹ́fà ní oṣù tá a wà yìí. Ẹ dákun, àwa ní bàbá wa àfáàgbà. Ọjà tí wọ́n dá lẹ́ni, bàbá sì ti kúrò láyé láti 1924. Ìtọ́ yẹ ká wá bira wa ni pé kéèyàn ó dá ọjà lẹ̀ tó ń tọ̀ wọ́n ti kúrò láyé láti 1924 tó ti lé ní 100 ọdún. Kó wá jẹ́ pọ́jà náà látún wá ná dì sí. Ah, Allahu Akbar. Ṣé ẹ mọ̀ pé a wá béèrè lọ́dọ̀ ara wa pé kí ló pilẹ̀ ọjà náà? Ṣé àṣírí kan ni wọ́n ní lọ̀rọ̀ wọn fi já sí báyìí, àbí bò lọ̀rọ̀ wọn ti rí bẹ́ẹ̀? Òun wá ní bàbá ní kí n gbé wa lọ síbi àyà Kùránì tí à ń pè ní àlàáṣírù, àlùwàsọ́yà àlàáṣírù fi Suratil An'am. Àwọn àsọ́lẹ̀ mẹ́wàá tọ́lọ́hun sọ kalẹ̀ fún Ànábì Muhammad nínú Suratul An'am. Ẹ dákun, ẹ má jẹ́ á dára wa láàmú. Àákàn tanra wa ni. Ẹ̀dá à ń tanra wa ni, ẹnì kó o sì lè lúgọ sábẹ̀ ẹ̀ka kan fọ́lọ́hun. Ẹ má jẹ́ á dìdàkudà. Níjọ́ a bá ti gbálù Kùránì ilẹ̀ ta mú nǹkan míì, ibòmíì láti bára wa. Àṣírí wo ni bàbá wa àfáàgbà lò Àṣírí wo ni bàbá wa Aláàjì Àgbà ń lò tí wọ́n fi kúrò láyé, tí ọ̀rọ̀ wọn ò kúrò láyé? Wọ́n bá dákọ̀ bàbá, a sì dágbà pé bàbá ẹjá lọ kí wọn. Ó ti lé lógún ọdún nísìsiyìí tó bàbá kúrò láyé láti 2005. Gbogbo àwọn tá a bá wá tún pàtàn fún, wọ́n mọ̀ wá lọ wo fọ́tò bàbá yìí pé bàbá Aláàjì Àgbà náà ní ìsìn bá wọn láyé. Àlùmọ̀ Ànábì Muhammad, àṣírí ìgbésí ayé wọn bọ́ sábẹ́ àlùwàsọ́yà àlàáṣìrò, àsọ́ọ̀lẹ̀ 10 tọ́lọ̀ ń sọ fún Ànábì Muhammad náà Al-Qur'ani. Ṣé àti ṣàwúzù?
أعوذ بالله من الشيطان الرجيم.
Allahu akbar.
بسم الله الرحمن الرحيم.
Qul ta'alaw.
قل تعالوا.
Allahu akbar.
أتل ما حرم ربكم عليكم.
Allahu akbar.
ألا تشركوا به شيئا.
Gbogbo ìjọba ló ní no go area. Ò gbọ́dọ̀ débẹ̀.
وبالوالدين إحسانا.
Allahu akbar. Allahu akbar.
ولا تقتلوا أولادكم من إملاق. نحن نرزقكم وإياهم.
Allahu akbar.
ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن.
Allahu akbar.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق. ذلكم وصاكم به لعلكم تعقلون.
Ẹ dákun ẹ̀yin àlùmọ̀ Ànábì Muhammad. Ìgbésí ayé wo làwọn bàbá tá a wí yìí lò? Kí ni wọ́n fara tì? Tọ́rọ̀ wọn fi já síbi tó já sí. Àlèwàsọ́yà làásìrò. Àwọn àsọ́ọ̀lẹ̀ Ọlọ́run 10 tí ń bẹ nínú Àlùkùránì tó fi ránṣẹ́ sí Ànábì Muhammad. Òun lòògùn wọn, òun làṣírí wọn. Ọlọ́run ní Ànábì Muhammad. Kúlì ta'ala pè wọ́n.
تعالوا.
Gbogbo ẹ̀yin tẹ́ bá jìnlẹ̀ tẹ́tí kẹ́ ẹ máa gbọ́.
أتل ما حرم ربكم عليكم.
Gbogbo ẹni tó fẹ́ lójú tó fẹ́ lẹ́yìn kó máa gbọ́. Gbogbo ẹni tó fẹ́ lọ ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó fẹ́ rọ́lọ́hun sí nírọ̀rùn kó máa gbọ́.
تعالوا.
Allahu akbar.
أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا.
Ẹ dákun torí àsìkò, gbogbo ìjọba ló ní no go area pé o gbọ́dọ̀ débẹ̀. Àwọn no go area Ọlọ́run tó sọ fún Ànábì Muhammad mẹ́wẹ̀ẹ́wá ni. Alákọ̀ọ́kọ́ ni pé Allah tushriku billah. Ibi tọ́pọ̀lọpọ̀ ti kọsẹ̀. Allah tushriku billah.
ألا تشركوا به شيئا.
Òun ni foundation. Bẹ́ẹ̀ni kan bá lóun ní àkídà òun bẹ̀rù Ọlọ́run ibi tó ti bẹ̀rẹ̀ ni. Kódà ó ṣáájú òun, ó ṣáájú àwẹ̀, ó ṣáájú zaka, kódà ó ṣáájú hajj. Allah tushriku billah.
ألا تشركوا به شيئا.
Allahu akbar.
عليكم ألا تشركوا به شيئا.
Ọlọ́run ẹ gbọ́dọ̀ ṣẹbọ o. Ẹ gbọ́dọ̀ ṣẹbọ. Ẹlòmíín ṣẹbọ lọ́wọ́ nísìnyí látàrí pé ayé tá wà yìí ṣòro gbé. Àwárí nature òrè mọ́, kò sí nature èrè mọ́. Ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Bọ́lọ̀ bá kò sí oore nature mọ́. Bọ́lọ̀ bá ṣe oore fọ́mọ yéke nísìn, ọ̀nà ọmọ yẹn ti jìn. Ó ti wọ ẹgbẹ́kẹ́gbẹ́ ni. Ẹ dákun, ṣé Ọlọ́run wá lè ṣoore mọ́ ní sàfi kéèyàn wọ ẹgbẹ́kẹ́gbẹ́?
عليكم ألا تشركوا به شيئا.
Allahu akbar. Ẹ dákun, kìí ṣe pẹ́ bọ́ parí síbi ká máa forí balẹ̀ fún nǹkan. Ẹ dákun, níbi pé ayé yìí ṣòro gbé, ayé ṣòro gbé, ẹlòmíì ti dìdàkudà. Tí ì bá ṣe wípé ní èèyàn nílàáká inú, ìwọ tó kú òló kékeré tó ń lọ post office, ó wá dé ọjà, ó wá fọwọ́ kàpò lọ́wọ́ ní àà ìmúkíní ìdánilé, ìwọ́n ń sáré bọ̀ wá padà. Ẹ̀dá ẹ omi tó fọlọ́hun sí pé àà ìmúkíní ìdánilé. Ìwọ ló kó ló kékeré tó fi débi tó dé, ọ̀kadà ọgbà ọ.
Nílé òkú ọwá dé mòwe.
Ọ̀wá rántí Ọlọ́run tó ṣọ́ ọ látò kékeré débi tó ti rántí ó ń dè.
Àní lè kó dé mòwe, ọwá sí fìlà, ó rí pé kí ní wọ̀n sí pẹ̀ mọ́, ọwá ní yé.
La ilaha illallah. Alisha.
عليكم
La ilaha illallah.
ألا تشركوا به شيئا.
Ẹ dákun, àlúmọ̀ Ànábì Muhammad. Wàláhì làzim, ọ̀rọ̀ tó panilẹ́kún ni kò rẹ́rìn. Nínú tó bí Ọlọ́run jù láyé, al-ishraku bihi. Ẹrú Ọlọ́run kan, àjọlọ umura ní ẹrú Ọlọ́run kan. Ó lóókọ débi pé tí n bá dákọ alifábẹ́ẹ̀tì àkọ́kọ́ ọkọ rẹ̀, gbogbo ayé ní ó mọ̀. Ah, ń gbọ́dọ̀ dá. Ah, bí n bá dá akọ́dẹ̀ lómi ò ní sálámà sí ma. Àwa dé Saudi, nílùú tí Ọlọ́run ń sọ wípé ní la uqsimu bi hadha al-baladi wa anta hillun bi hadha al-baladi. Pé ẹ̀yin ará Mẹ́kà, ẹ bá jí láàárọ̀, ẹ bá bára yín òhò, kódà ẹ wà ń tẹ́ fi bora ẹ̀ nírí, àmọ́ tí n bá fẹ́ ṣe bẹ́ẹ̀ fún yín, ìwà arántí pa Ànábì Muhammad bẹ̀ láàrin yín. Àwa dé Mẹ́kà, ìlú tó ṣe pé bí yàn bá débẹ̀ tán bá lọ́rùn ń yabọ̀ gan, yóò ní kọ́ máa bọ̀. Tó bá ṣe pé ibi tí kú wá ká mi mọ́ ní bísímìlà. Àwa dé Mẹ́kà, fẹ́ wọlé lọ́dọ̀ àwọn immigration. Wọ́n sáré pé àwọn immigration Saudi òfin lẹ̀, èmi mo sì wà lẹ́yìn rẹ̀. Wọ́n ti ń fi kíní bọ̀ ní ẹ̀yìn ni wọ́n ń wọnú rẹ̀ wò. Ah, ah. Irú kí la wá kàn yìí? Ńgbà ọ̀yá, wọ́n padà mú sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n wá ń fi ẹ́ńjìnì wò ó, ẹ́ńjìnì wá ń ké. Ah, la ilaha illallah.
ألا تشركوا
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
به شيئا.
Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Bí bọ́lọ́run bá lóun ń bọ̀, àlùmọ́ Ànábì Muhammad, wàláhì, bí yẹn bá lẹ gbẹ̀rún ọdún láyé, kọ́ máa retí Ọlọ́run. Wọ́n wá márakùnrin yìí sẹ́gbẹ̀ẹ́ kan. Ńgbọ̀ wá yẹ lọ́wọ́ ní Alájì, Alájì, ìdákun wá bá wa sọ Lárúbáwá sí wọn. Kí ni wọ́n ń dà mí láàmú sí? Sẹ́ni ńgbà wọn máa tú ara ọkùnrin tá à ń wí, ó ní mẹ́fà ni wọ́n kó jáde.
Ọba yìí kébí ẹ ti sọ̀rọ̀ òun ni àti mò ń tọ̀ ń bọ̀.
Allah tushriku bi.
ألا
Àbá Ismail.
تشركوا به
Allahu akbar. Allahu akbar.
ألا تشركوا به شيئا.
Ẹ dákun, àlùmọ́ Ànábì Muhammad. Khudh min al-Qur'ani ma shi'ta lima shi'ta. Al-Qur'ani tó ní gbogbo tí yẹn fẹ́ lò láyé. Kò sẹ́ni tọ́lọ́hun bá ṣàdéhùn pé kò ní rádéhùn láyé. Ànábì Muhammad gan rádánwò. Bá ti ń polówó gunu rédíò, wọ́n máa polówó nu tẹlifíṣàn. Ẹgbẹ́ bùkátà yín wá lọ́dọ̀ ta ni?
La ilaha illallah.
Ẹgbẹ́ bùkátà yín wá lọ́dọ̀ ta ni?
قل
Allahu akbar. Allahu akbar.
أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا.
Allahu akbar. Àlùmọ́ Ànábì Muhammad. Wallahi lazim, kìí ṣe ti fàárí.
Mo wí fáwọn ọmọ jama wa ní Zumara ń jò ní, wàláhì kìí ṣe ti fàárí, wàláhì mo fi Ọlọ́run bọ́ra pé kìí ṣe ti fàárí. Kò síbì kan lára bàbá Aláàjì Àgbà tí ń fọwọ́ kàn. Èyí tó ṣe mí lè mọ̀ ni pé kò sí gbẹ́rẹ́ ọ̀kan báyìí lára bàbá Aláàjì Àgbà. Ṣe wá rí tí máa ṣe mí lè mọ̀ ni pé kìí ṣe bàbá ni mo gbọ́ láyẹn fún, ìyá tó bí wọn ni. Pé pẹ̀lú bí wọ́n ti lọ ayé gbígbóná, ìyá náà wá dààmú débi pé ẹ má bá ń pa, níbo ní tó gbé lọ, ọ̀dọ̀ Ọlọ́run nìkan náà gbé bàbá lọ.
Allah. قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا.
La ilaha illallah. La ilaha illallah. Bẹ́ẹ̀ bá rẹ̀ lómi tí ò lè bọ́ singlet ilẹ̀ àti wájú àtẹ̀yìn òsè wò ní. La ilaha illallah. Ẹ dákun, ẹ̀yin àfáà yẹn, sún wọn mọ́ Ọlọ́hun.
La ilaha
Kí ló dé wàhálà yín pọ̀? Hubbu zuhuri yamna'u zuhura wa hubbu zuhuri yaksiru zuhura. Mo fẹ́ hàn, mo fẹ́ hàn, èèyàn padà dá lẹ́yìn yẹn tó gbìyàn sínú ilé tí ò ní jáde mọ́. Kílẹ̀ ń wá? Ittaqullaha wa ajmilu fi talab.
La ilaha.
Ẹ bẹ̀rù Ọlọ́run, gbogbo tí kálukọ́ bá wá, ẹ wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yọjọ́ tẹ́ ṣèṣirò lọ́dọ̀ Ọlọ́run. Àtijọ́ tí bàbá Aláàjì Àgbà ti kú láyé, àfi tó bá ti tẹ́ red carpet fún wa, àdébì kankan lé wa rí. Bàbá wa tá a dojú kọ́nú ilé wọn, iná máa wí ká tó kú láyé. Bàbá wa gbà ń lè la ọlọ́mọṣà bá wa kẹ́ gbogbo wọn. Wọn là débì kan rí kán wá ní tí ì bá sọ láyìn ọmọ kéwú àbá kà fáyín lábùkù. Àfi ibi táwọn òde tó ní tí ì bá sọ láàfáyín àbá hàn yín lè mọ̀ lónìí. Bàbá wa lọ, bàbá wa lọ, kọ̀ wá síbì kan tá a gbó kọ̀ bàbá dá láyé, gbogbo tí ọba sílẹ̀ wọ́n sì máa mú jáde. Ẹ dákun, man ta'anna nala ma tamanna.
Allah.
Gbogbo ẹni ọba farabalẹ̀ nípa tiwájú Ọlọ́run, gbogbo tá a fẹ́ jẹ́ náà lápadà jẹ́. Ẹ̀rọ Ọlọ́run tá a wá ń wí yìí, wọ́n ní àfa wa bá ń bá wọn sọ lárúbáwá. Wọn èwo ló dé? Bá lárúbáwá ti ń ka oúnjẹ, ó di méní, àti pupa àti dúdú, ó di méjì. Nígbà tí wọ́n wá bọ̀rọ̀ jẹ́, ó ní dákun ṣàlàyé fún ẹlẹ́dẹ̀ lárúbáwá, ìtawà máa fi sọ̀sọ̀rọ̀ àlọ́ àfi sọ̀rọ̀ lọ́dọ̀ wa nù.
La ilaha illallah.
قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا.
La ilaha illallah. La ilaha Allahu akbar. La ilaha illallah. Àfáà mi bá wọn dá májẹ̀mú torí ó dè tí ń bẹ lára rẹ̀ kò sí lè kírun. Wọn ní bọ́ bá fi lè fi kírun yóò bàjẹ́.
Olùbá pẹ̀lú mi yóò wá bú ẹkún wọn lára jí òjò ní àìsàn báyọ̀ kò dé yé yín.
La ilaha. Bójú bá pẹ̀lú mi yóò wọ́n abẹ́kún. La ilaha illallah. Bóyá bójú ti pẹ̀lú mi, bóyá ọdún 5 ti kú ònú gbèsè ayé ẹ̀. Ẹ dákun, kí là ń wá káàkiri báyìí? Alla tushriku bihi shay'a.
ألا تشركوا به شيئا.
Ẹ dákun, kò sẹ́ni tó láàánú tó láàánú wa tó tó Ọlọ́hun.
Allah.
Kódà ìyá tó bí wa ò tó bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́hun. Ṣé ànábì Haruna pẹ̀lú Musa lọ́jọ́ lọ ayé? Haruna ló kọ́kọ́ kú. Haruna ló kọ́kọ́ kú. Ànábì Musa ọwọ́ alayhi salatu wassalam, ọwọ́ wà ń bẹ̀ nígbà tán fi ń wé ọmọ ìyá rẹ̀ Haruna, ìgbà tán fi ń faṣọ sí i lára, ìgbà tán gbé sínú sàárè tí wọ́n da pákó bò, tí wọ́n bò mọ́lẹ̀, gbogbo ẹ̀ ló ṣojú ẹ̀. Láti ìjọ́ tí wọ́n ti wá bo Haruna mọ́lẹ̀ tó fi lé ní ọdún 12 bàfá àti wí, Ànábì Musa máa ń sunkún ni. Wọ́n lọ́lọ́ wá bí iṣẹ́ ẹmọ̀ kóhun náà ni Kalimullah tí máa bọ́lọ̀ ń sọ̀rọ̀, kìí ṣe Kalamullahi o.
Dákun sọ kí o fàáyìn.
Ẹ̀hẹ̀n. Kùránì ni Kalamullahi, Ànábì Musa ni Kalimullahi. Ó wá sọ fọ́lọ́run, Ọlọ́run ní kí ló dé tó ń sunkún? Ha, ó ní gbogbo wa tí n bá ti rántí bó lọmọ ìyá mi ṣe bọ́ sọ́dọ̀ wọ Ọlọ́run ni, bá a ṣe sin, bá a ṣe wẹ̀ àti bá a ṣe lọ gbé mọ́nu tá a bò mọ́nu sàárè, adágìbò àtúndẹ̀yẹ pẹ̀bó. Ọlọ́run wá ń sọ fún Ànábì Musa alayhi salatu wa salam ipe kò yí ọ ní Èmi Ọlọ́run láàánú sí ẹrú mi ní abẹ́ yèpẹ̀ jùgbẹ́ tí ń bẹ lókè yèpẹ̀ lọ.
Allahu akbar.
Ìjọ náà lọ́kàn níbi Musa tó balẹ̀.
قل تعالوا أتل ما حرم ربكم عليكم
Allahu akbar. Alla tushriku bihi shay'a.
ألا تشركوا به شيئا.
Bàbá alájàgbò ní aláta ìwọ̀. Kò sí private, gbogbo ìta láti ń wí. Àdúgbò láti wà yí, ẹni tí sì mọ́ ẹ̀nà lára lẹ́yìn àtàdúgbò èèyàn. Kọ́dà àwọn ọ̀ràn wa lọ búyè pẹ̀kẹ́ kankan rí láyé. Bàbá alájàgbà tí wọn ò dùn kankan tá fi bọ́ wọn ò dùn kan báyìí rí tá fi lọ bọ́ lọ́hùn. Ẹ̀yin náà pé Allahu Akbar.
Allahu akbar.
Ọlọ́wọ́ kí àwọn ẹ̀yà tuntun. Ọ̀kan náà àwọn ìyàwó bàbá. Wọ́n ní ọkọ mi máa dìẹ́ jẹ́ ní àmọ́kọ̀ máa dìẹ́ dú. La ilaha illallah. Kéèyàn má dùn nǹkan tó fi lọ bọ́ lọ́hùn. Ẹ lè pèkúté lójú wọn. Bàbá wa lè láńjọ́ tá ń sọ̀rọ̀ náà, Ọlọ́run kẹ́ gbogbo wọn. Bàbá mísánà ìlà ní pé èèyàn ló kù táwọn ò tí ìdú kọ́dà àdúrà kún mi Mákà. La ilaha illallah.
قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا.
Allahu akbar. Dákun lọ dátọwọ́ rẹ lẹ́kọ̀ọ́ gbàtọ̀dọ̀ Ọlọ́run. Muallimu nasi bi siratihi khairu min muallimi nasi bi lisanihi.
Allah.
Níwọ̀n sí ta ṣe níjó ní. Ibi kúnú sọ́mìtín wa antum wa'izun. Sayyidina Ali ló wí bẹ́ẹ̀. Ó ní ẹ máa ṣe wáàsí, bí ẹ bá sì ń ṣe wáàsí náà, sọ́mìtún ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ máa ṣe wáàsí, ẹ sì gbọ́dọ̀ sọ̀rọ̀. Wọ́n wá bi Sayyidina Ali pé kaifa nakunu sọ́mìtínà wa nahnu wa'izun. Bó láti máa ṣe wáàsí tà ní sọ̀rọ̀, torí mi ṣe ń ṣe wáàsí yìí ń sọ̀rọ̀ lẹ́fí ń gbọ́ wáàsí mi. Sayyidina Ali wá ní bí akhlaqikumul mahmuda. Ìwà yín tó dáa náà tó ní wáàsí kọjá kẹ́ máa pariwo lọ. Bàbá alájà àgbà tí wọ́n bẹ lọ́hùn tí nǹkan náà bá wá fẹ́ rí bẹ́ẹ̀, wọ́n ní ah, Ọlọ́run àṣà jẹ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀. Ẹ máa wo bàbá. Dákun dátọwọ́ rẹ lẹ̀ lọ́gbàtọ́ lọ́hùn. Kò sẹ́ni tí ó bá wa sọ pé àti súnmọ́ gbẹ̀yìn ayé báyìí. Tó bá ṣe pàṣọlẹ̀ ànábì Muhammad ni. Wàláhì làzim kó yá òkó gòbè ni. Tó bá ṣe pé àsọlẹ̀ ànábì Muhammad. Pé gbogbo tẹ bá ti rélé yìí, ẹ máa retí àlìkìyámà. Tẹ bá ti rélé yìí, ẹ máa retí àlìkìyámà. Tẹ bá ti rélé yìí, ẹ máa retí àlìkìyámà. Nínú ẹ̀ náà ni oníwàásí ọ̀pọ̀ rẹpẹtẹ kọ̀ á ní sí lílò. Wọ́n bẹ lórí social media kan ní àfa àtàjánẹ́sì. La ilaha illallah. Àwùjọ tó kò yàn ríra nísìn bí àwùjọ àfọ́ òsì. Ó kò yàn ríra ń rìnyàn lọ́kàn. Bíyàn lọ lé kéwú, kọ́dà àwọn tá a lékò ń darí pé wọ́n ọmọ kéwú, yóò sì gbégbé àtẹ̀yìnwá, yóò mọ̀ wá sí àwọn èèyàn lọ́nà lọ.
Ìlú wọn ta dátà.
Èló wọn ń ta dátà. Ẹ dákun àlùmọ́ Ànábì Muhammad. Àkọ́kọ́ nù nínú àlùwàsọ́yà àlàáṣìrò.
وبالوالدين إحسانا.
Allahu akbar.
وبالوالدين إحسانا.
Ẹni wọ́n jòkó tí àwọn sàbẹ̀ jòkó wájú Ànábì Muhammad. Ẹ̀yìn bẹ́ẹ̀ ti jòkó yìí náà ni ka'anna tuyura ala ru'usihim. Wọ́n gbọ́ wá sí lọ́dọ̀ Ànábì Muhammad. Ẹnìkan wá dìde nínú àwọn sàbẹ̀. Ó ní ayyu dhanbin a'zam. Ìrí Ànábì Muhammad. Èwo ló ga jù nínú ẹ̀ṣẹ̀ tí yẹn bá ṣẹ̀ tọ́lọ́hun ó bínú? Tọ́lọ́hun ó bínú. Ẹ̀rí. Ọwá ní ẹni tí máa bí Ọlọ́run nú jù láyé. An taj'ala lillahi niddan wa huwa khalaqaka.
La ilaha illallah.
Òun ni kọ́ wá nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run kọ́ máa sìn ọba tó ṣe kóun lọ dá ọ. Ẹ dákun, ẹ wò tí ń ṣẹlẹ̀ láyé lásán. Kọ́dà káàfọ́ ọkọ máa kéwú mi ní kéwú.
Kọ́mọ kéwù máa lọ kílèmù àfá, àfá mi ó sì fẹ́ mú kó láyé ládùúrú wàhálà tí mo ṣe olórí rẹ̀ káwá lọ́lọ́run tó dá wa. Aluma Nabi Muhammad. Ẹlẹ́ẹ̀kejì, wabil walidayni ihsanan.
وبالوالدين إحسانا.
Ó ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ òrójútù gbésí ayé rẹ̀ látàrí pé kó gbàdúrà lọ́dọ̀ òbí. Àsọ́ọ̀lẹ̀ ẹlẹ́ẹ̀kejì inú àsọ́ọ̀lẹ̀ mẹ́wàá tọ́lọ́run sọ fún Ànábì Muhammad, òun ni pé àwọn òbí wa dọwọ́ wá, ẹ má ga jù wọ́n lọ. Pẹ̀lú bó ti rí wọn náà, inú ẹ̀kọ́ dúdú, inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Gbogbo ohun tó lè kọ́ jẹ́, àwọn ni wọ́n bí ọ. Àti gbọ́ orí ní wàásí tó báyàn nú jẹ́. Àwọn tó máa ń kọ́ lásà látùjọ wọn náà, ẹ̀dá kan foríjì mi. Ṣe àmọ̀ pé ọjọ́ wá lójú púpọ̀? Ó bá ti di pé èèyàn mẹ́ta mẹ́rin ń tẹ̀lé olùmí nísìn, yóò máa jọ agbádálẹ̀, wọn máa bá kó báyìí. Wọn láwọn afáwa ní ń bọ̀. La ilaha illallah. Wọ́n ní ó wà lọ́dọ̀ àwọn alásàlátù rẹ̀. Ìyá tó bí wá pè ní ókì bí kan pè pé Àlàó lọ́bá ní ìyẹn dákẹ́, ẹ fàáfà kún. Àwọn tó jù yìí lọ ń bẹnu alásàlátù wa. Wàláhì nílọrin yìí náà ni.
Mo kàn gbọ́dọ̀ yín wáyé ni ẹ̀ tó mi bí.
Ẹ̀rì mo gbọ́dọ̀ yín wáyé ní ẹ̀tọ́ mi bí. Afọmọlẹ́yìn.
وبالوالدين إحسانا. وبالوالدين إحسانا.
Àwọn òbí wa dọ́wọ́ wa, gbogbo tí ń jẹ́ ọ̀rọ̀ tí ń bẹ ń bí. Àwọn òbí wa dọ́wọ́ wa, jannatukum tahta kidamil ummahat. Ridallahi fi ridal walid. Wa sakhatullahi fi sakhatil walid. Bọ́lọ̀n bá ń yọ́nú sí yàn, èyàn rí yọ́nú òbí ni, bọ́lọ̀n bá sì ń bínú, òbí ní ń bínú. Àsọ́lẹ̀ ànábì ni. Wàláhì làzim, ẹnu alájí àgbà ni mo ti gbọ́, wàláhì làzim. Wọ́n ní àfáà mi, àfáà mi, ṣe mọ̀ pé mo sì máa sọ, bẹ́ẹ̀ bá fura sí bàbá alájí àgbà sọ̀rọ̀ kún fọwọ́ gbáyà rí, àfijọ́ tó bá ń sọ̀rọ̀ àfáà gbà wà lẹ́yìn ọmọ ẹ̀ máa àfáà mi ni, tẹ́ bá máa àfáà mi ni ẹ̀ mọ̀ pé mo láàfáà. Ẹ dákun kí o kó gbọ́hun.
وبالوالدين إحسانا.
Kí o kó gbọ́hun.
وبالوالدين إحسانا.
Nílẹ̀ káàrò ojí rẹ lónìí, tó bá ikó ríire kéwì ní kò síbi tá a ti mú tó júnú lé lọ láì ṣe ìgbì kankan kù. Àdọ́rẹ̀ yìí tá a fà gbàgbé wa Sheikh Tajul Adabi là ń lò lónìí, tuntun mi ò tí bá. Tuntun wo ní ó tiẹ̀ wá wá gbogbo ilẹ̀ Lárúbáwá la lọ. Mo ní mo pọ̀ ọ̀rẹ́ mi kan jó ni olóhùn wà lọ Australia. Kí ló tó wà lọ Australia? Ọlọ́run lọ kéwù ni. À ó tètè ṣe tẹ́kọ̀ wá tó nílé. Bọ́ ọba parí bẹ́ẹ̀ wọ́n tuntun lọ́dọ̀ àwọn bàbá yìí ni o. Torí òun ni ilmul fununi, ìmọ̀ àjọ òun ni lóòótọ́, àmọ́ gbogbo òmà sídé kò ríbi tì í sí àfikún tó gbàǹfààní lára ẹ̀. Ṣe bẹ́ẹ̀ rí bá ti máa jókòó tì wọ́n. Pátápátá tí ń ṣe ìsí Cairo mọ́jọ wá kọ́ ni. Ẹ dákun àlúmọ̀ Ànábì Muhammad. Wàláhì ẹnu bàbá wa Lájí àgbà mo ti gbọ́. Wọ́n ní bá àfá àgbà bá fẹ́ jáde ńlé báyìí, wọ́n ní wọ́n wà lọ dọ̀bálẹ̀ síwájú ìyá wọn pé ìyá mi ṣé ń sẹ̀yìn mo fẹ́ jáde, ṣé ń sẹ̀yìn mo fẹ́ jáde. Wàláhì làzim. Pé ìyá mi ṣé mo fẹ́ jáde, ṣé ń sẹ̀yìn. Ìyá rẹ̀ náà kọ́ ní pé ọ tó gbé kọlù rẹ̀ mọ́ pé ń dọ̀ láàmú. Ó dìjọ́ àlè kí á máa kó tó mọ tí ń jẹ́ dààmú. Ìyá tó bí ọ ń pè ọ́, wọ́n á gbé ọ pé alájà ni, dákun lọ, wọ́n dà mí láàmú púpọ̀. Ó dìjọ́ àlè kí á máa kó tó mọ tán pè ní dààmú. La ilaha illallah. Àfa àtàjù tó sọ kìnní kan sí mi létí. Ó lẹ́lòmíì tó bá ti jẹ̀fọ́, yóò tún wá lọ báyàwó rẹ̀ pé alájà ní pè mí ìṣe kí n gbé. La ilaha, ìwọ ló wí bẹ́ẹ̀ o.
Wa bil walidayni ihsanan.
وبالوالدين إحسانا.
La ilaha illallah. Allahu akbar. Allahu akbar.
وبالوالدين إحسانا.
Ẹ̀dá kálukú tún ẹrú ẹ̀dì kọ́mọ́ bá dànù torí ju àlìkìyàmà. Ẹ̀dàkùn ní parí. Ẹrú Ọlọ́run kan ló gbé yàrá wá sí Maka láti Yaman. Ìyá tó bí ó gbé wá láti Yaman, ó wá gbé ṣe hajj ní Maka. Ẹ̀rí wọ́n ní ìyá náà kanat seminan, obìnrin kan tó sanra díẹ̀ ni. Wala tastati'u alimashi.
La ilaha illallah.
Ìyá náà wá lè rìn. Ìtẹ́rù ọlọ́yin wá ṣe ni pé ó wá gbé ìyá rẹ̀ sínú apẹ̀rẹ̀, ó wá rù lérí wà tọ́ fàbíhà, òun ni wọ́n fi ń tàwáfù. Ẹ̀rí bí ṣe wọ́n ń tàwáfù, wọ́n là Nábì Muhammad bẹ́ẹ̀ maqama Ibrahim sallallahu àwọn Yorùbá Nábì Muhammad sallallahu alayhi wa sallam.
وبالوالدين إحسانا.
Allahu akbar.
وبالوالدين إحسانا.
Bọ́kùnrin bá wá gbé ìyá rẹ̀ tí ń gbé tàwáfù, tó bá wá déwájú ànábì Muhammad maqama Ibrahim, gbogbo ẹni tí ó bá ti lọ Ọlọ́run ọjà lọ. Gbogbo àwọn tá ti lọ́nà kò ní ṣe lálọ́mọ fáwa náà. Bí ẹ bá ti súnmọ́ bí àrúkùnìlì yamani, ibi tá ti máa ṣe Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ẹ̀rí tí ànábì sọ fún wa pé tá bá ti débẹ̀, à ń kò níbi àrókùn ìyàmá ní Maqama Ibrahim láàmà kàlápò sí báyìí lápọ̀ tún, ibẹ̀ láti máa yan náfìlà méjì tá bá ṣe tàwáàfù tán. Ibẹ̀ lànábì Muhammad jókòó. Ọkùnrin tí wọ́n ń gbé yàrá tàwáàfù yìí, tó bá wá súnmọ́ ibi tá ànábì wà, yóò mọ̀ wá mí ah ah ah. Ńgbà wá gbé yàrá tàwáàfù méje tán, ó wá lọ bá ànábì Muhammad pé èrè ń sí Ọlọ́run, hadhihi ummi, ìyá mi ni, ataitu biha mina Yaman, kódà àti Yaman láti wá ṣe hajji, fa'al haddaitu haqqaha, inú ǹjẹ́ mo gbìyànjú ní ìwọ̀ tó yẹ kí n ṣe fún ìyá mi, ṣé mo ti pé tán báyìí? Fa'al haddaitu haqqaha. Ànábì wa ní jẹ́ n ṣàlàyé fún ọ. Nígbà tó wà nínú oyún, tó wà nínú oyún, tó wá yíra padà lásán, tó kàn yíra padà nínú oyún lásán, irú ìnira tí ìyá náà gbọ́njọ́ náà lọ́hùn, gbogbo wàhálà tó lọ ṣe tàwáfù yìí, kódà kò tí ì tó dájì nú ẹ̀.
La ilaha illallah. وبالوالدين إحسانا.
Allahu akbar.
وبالوالدين إحسانا.
Àwọn àlùmọ̀ Ànábì Muhammad, i'lamu anna al-birra la yabla. Ẹjá lọ máa mọ̀ dájú, gbogbo dáadáa tá ń ṣe ń bẹ lákọọ́lẹ̀. Wa dhanba la yunsa, gbogbo dàrúdàpọ̀ kálukú wa náà Ọlọ́run kọ́lẹ̀, kò gbàgbé o. Wa dayyana la yamut, òun lọba tí ó san wá lẹ́san, Ọlọ́run ò ní kú. Àmẹ́yìn tí san lẹ́san gbogbo yín lẹ́kọ̀ọ́ ń bọ̀ ọdọ̀ èmi Ọlọ́run. Ẹ̀yìn mẹ́lì máa ṣe ní tó bá wù kálukú máa ṣe, kàmá tùdú ni tùdánù wa kàmá ta'malu tujza. Kò sí ní tá a bá ṣe náà lágbà lọ́dọ̀ Ọlọ́run. Àtàwọn àtẹ̀yìn Ọlọ́run ọjà sórí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ẹ máa ń sọ̀rọ̀ ẹ̀ ẹ wá fi.